Nation. One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ò fẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
One nation 419 yẹn àwa ò ṣe mọ́. Èyí tán fi one nation rẹwà jẹ́ ó tó gẹ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
A ti bá wọn ṣe one nation fọgọ́ta ọdún. Ṣe ni wọ́n ń fa wá sẹ́yìn, àwa ò ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Ológo ń bó lófo rìn, asọ́dolófo. Ológo ni Yorùbá, a ò bófo ṣe mọ́.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Bá ò mọ bí a ń rè, a mọ bí a ti wá. Èyí a ṣe one nation tó ká padà sílé.
One nation, Fúlàní nation ni a ò ṣe mọ́. Yorùbá nation ni àwa ń fẹ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so má dágún. Àkátá tó so wà pọ̀, ibi ni wọ́n fi ṣe.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àṣà wa ò ṣọ̀kan, èdè wa ò ṣọ̀kan. Níṣe ni wọ́n so wà pọ̀ kan lè má rẹwà jẹ.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Aṣọ ẹran mẹ́ran tẹ́ran kan fẹ́ lù kan pa. Àbá tètè pín wọn níyà kẹ́mi ó tó bọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Àwa ló ń ṣiṣẹ́ owó, àwọn ló ń ná. Ìrẹ́jẹ yìí papọ̀ ju, àwa ò ṣe mọ́.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ẹni fẹ̀sìn Fúlàní lè máa bá wọn lọ. Ní tèmi àti ilé mi àti padà sílé o.
Odò tí ń ṣàn tẹ́lẹ̀ kan tó so padà gùn. Àpáta tó so wà pọ̀ ibi ni wọ́n fi ṣe.
Ó ṣe kínní, ó lulẹ̀, ó ṣe kejì, ó lulẹ̀, ó ṣe kẹta, ó lulẹ̀. A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Àtẹ̀ríba fún wọn tó wọ́n kó wa ń wọ́gbó. Oko ẹrú tó ń kó wa rè, àwa ò lọ mọ́.
A ò bá ṣubú ṣe rere, àwa ò ṣe mọ́. Yorùbá nation ló kàn, ẹ̀yà gbé wá.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá kákàkiri àgbáyé níbikíbi tí ẹ ti ń wò wá. Ọmọlúkà yín rèé o. Mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé. Mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí eji alẹ́, mo dé wàràwàrà bí eji ìyálẹ̀ta. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní Facebook, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa pín, ẹ máa like ẹ, ẹ bẹ̀rẹ̀ sí ní like, ẹ máa love, ẹ máa like, ẹ máa love ẹ. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní YouTube, ẹ má ṣàlàyé pín. Tẹ́ ẹ bá ti subscribe sí YouTube channel yẹn, ẹ make sure pé subscribe síbẹ̀. Ẹ mo ti sọ fún wa kó tó di pósù yìí lọlẹ̀, mo fẹ́ ká wọ 20,000 subscribers. Kò sí tó burú mbẹ̀. Ẹ̀yin náà lẹ máa ṣe. Ẹ má kàn wá sórí page wa kẹ́kàn wò wá kẹ́tún lọ. You have to subscribe. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ máa bá mi love, ẹ máa love, ẹ máa like, ẹ máa follow. Mo fẹ́ hit 10,000 followers láì fi àkókò ṣòfò. Ẹ̀yin náà lẹ lè ṣe é lágbára Ọlọ́run. Mr. Feyi, I will add you, I will add you. Don't worry, don't worry. Mo máa gbé yín wọlé. Ẹ send request, mo máa gbé yín wọlé, ẹ má worry. Ẹ àti láwọn àlejò gan síbí. Okay, let me invite you. So láì fi àkókò ṣòfò, mo kí ẹ̀yin ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí o. Ọ̀rọ̀ ń gbénú tèmi fẹ́ sọ, ṣùgbọ́n mo lálejò pẹ̀lú mi níbí tí wọ́n máa bá wa sọ̀rọ̀. Alálejò láti orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n máa join wa ní general platform wa. A dẹ̀ lálejò náà ní TikTok táwọn náà máa bá wa sọ̀rọ̀ kan tàbí méjì tí gbogbo wa tá a dẹ̀ máa jọ fọ̀rọ̀ jomi torú ọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, direct or indirect, ẹ join, ẹ send request, àjọbára wa sọ kó lè dáa náà ni. But n tẹ́mi dúró fún ni pé Yorùbá nation, no going back. Ẹ jẹ́ kí n gbé bàbá mi láti orílẹ̀-èdè Amẹ́ríkà, jẹ́ n gbé wọn wọlé. Bàbá wa Adékúnlé Adélẹ́yẹ, ẹ jẹ́ n gbé wọn wọlé o. Mr. Feyi, ẹ kàn mute. God bless you. Yeah. Bàbá mi, mo kí yín pé ẹ kú dédé àsìkò yìí o. Mo lérò pé ẹ ń gbọ́ mi dáadáa.
Loud and clear.
Oh, that is great. Ẹ bá wa kí àwọn ọmọ Yorùbá. Òdú ni yín, ẹ iṣẹ́ àìmọ̀fólókò, ẹ kí gbogbo ọmọ Yorùbá, wọ́n fẹ́ gbóhùn yín.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko àti pàápàá àwọn tó ní ìgbàgbọ́ pé a gbọ́dọ̀ gba òmìnira wa. Mo kí yín, ẹ kú ojú lọ́nà o. Nǹkan ètò tí ń tò, a kú iṣẹ́, a kú ìfaradà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Mo wá fẹ́ fi àsìkò yìí dá wa lójú pé tí àwa bá ti gba òmìnira wa, gbogbo eléyìí á di ìtàn. Ẹ ṣé gan, ẹ kú sùúrù.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé.
I'm looking forward to speaking with us today.
Ẹ jẹ́ kí n fi àsìkò yìí kí n fi kí bàbá wa tí wọ́n wà pẹ̀lú wa ní TikTok, káwọn náà kàn kí gbogbo ilé pápátá. Mr. Ṣèyí, ẹ bá wa kí gbogbo ilé o, ẹ kí gbogbo ilé pápátá, wọ́n fẹ́ gbọ́ yín.
Ẹ káalẹ́ o.
Ẹ ṣeun.
Ẹ káalẹ́.
Gbogbo ọmọ Yorùbá ń dá yín lóhùn, wọn lẹ ṣeun o. Ẹ ṣe. Yorùbá ní Ẹ ṣe gan o, àdúpẹ́.
Orí adé ń kí gbogbo yín o. Gbogbo ojú wa ń kí.
Yorùbá ní bíṣọ̀bù apẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká kán lu agbami ètò yìí, kájọ fọ̀rọ̀ jomi toru ọ̀rọ̀. Mo fẹ́ lọ sọ́dọ̀ bàbá mi, Honourable Adélẹ́yẹ. Ẹ jọ, Nàìjíríà ń plan fún election. Nàìjíríà ni mo sọ, wọ́n ń plan fún election. Bàbá mi, ẹ wá wo bí gbogbo nǹkan ṣe wá ń ṣẹlẹ̀ lásìkò yìí lọ́tùn lósì, wàhálà owó, wàhálà epo, wàhálà káàdì, everything. Kí ni ẹ lérò yìí pé ẹ lè bá wa sọ sí eléyìí? Ǹjẹ́ ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìbò tí Nàìjíríà ń sáré ẹ̀, àti pé kí ni ipa àti kí ni ìhà tí ẹ lérò pé ó yẹ káwa ọmọ Yorùbá ká kọ sí ìbò tí wọ́n fẹ́ dì? Ẹ gbóhùn sókè, bàbá mi Adélẹ́yẹ.
Ẹ ṣé olóòtú.
Àgbọ̀ yín mọ́ o.
Ẹ ṣé olóòtú. Nọ́mbà kan ló fẹ́ wọlé. Ẹ ṣé olóòtú. Gbogbo hílàhílo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà, ní country Nàìjíríà, illegal country called Nigeria ń sìn. Èmi ò mọ intention ìjọba bẹ̀, ṣùgbọ́n tí èèyàn bá fojú inú wò, tí èèyàn bá fi ọgbọ́n inú wò, èèyàn á rí i pé ó ní ṣe àwọn aláròsọ ọ̀tẹ̀, wọ́n á sọ, that means àwọn conspiracy theorists, wọ́n á sọ pé it is a master plan by this government, pé there is an agenda by this government to scuttle the forthcoming election. Ṣùgbọ́n ṣá, kò yẹ kí eléyìí kàn wá, eléyìí ò kan èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mi ì dẹ̀ fẹ́ yẹ kó kàn wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Epo wọn ni, bó tilẹ̀ jẹ́ pé ó ṣe ní láàánú pé epo tó wọ́n àti owó tí ò sí nílùú, ó máa fi ìyà jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn àti pàápàá ọmọ Yorùbá. Kò yẹ kó dùn mọ́ mi nínú, kò dẹ̀ yẹ kó dùn mọ́ ẹnì kọ̀ọ̀kan nínú. Ṣùgbọ́n ibi tí èmi fẹ́ yẹ ká focus lé lórí gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ ẹ béèrè ni pé our leader, wọ́n kọ lẹ́tà kan sí head of state Buhari. Èmi ò bá sọ, èmi kì í pé mi ò dá lábàá, until we hear from him, until he acknowledges that letter, number one, until he responds to that letter, number two, until he tells us what his intentions are for fún àwa ọmọ Yorùbá, èmi ò rò pé ó yẹ kí ọmọ Yorùbá kọ̀ọ̀kan kí a ṣe nǹkan kan lórí election tó ń bọ̀ yìí. Ó fọwọ́ rẹ́ wa nímú ni nígbà tí a whole leader, Professor Akintoye, tán kọ̀wé fún, tán list àwọn demands wa as kí ló ń pè as agreed by the United Nations Charter.
gẹ́gẹ́ bí orílẹ̀-èdè
Wọ́n fọwọ́ rẹ́ wa, ó fọwọ́ rẹ́ wa nímú ni. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí àwa Yorùbá tá a jẹ́ ọmọ ọkọ, tí a kì í ṣe ọmọ àlè. Àwọn kan ti ń sọ, àwọn kan lórí media, wọ́n ti ń sọ pé káwọn ọmọ Yorùbá jókòó sílé. Mo tún wá fẹ́ fi àsìkò yìí tú kí wọn lẹ́yìn pé kò yẹ ká dìbò rárá, kò yẹ ká àti ẹ̀ gbọ́dọ̀ sọ pé a fẹ́ jáde láti lọ
Kò tiẹ̀ yẹ ká jáde fúgbò.
Kò yẹ kí a jáde àbí kó tẹ̀ jẹ́ pé bóyá à ń tẹ̀lé àwọn tó ń pariwo ìbò ìbò. Nǹkan tẹ́ ti ń ṣe for over 60 years, tí kò sí ìlọsíwájú, tí kò sí ìpadà sẹ́yìn, tó jẹ́ pé ìdúró lójú kan. We've been stagnant politically, economically for years. A lè máa rí àwọn nǹkan yẹyẹyẹ. It shows the entrepreneurial spirit of our people. Ó show pé àwọn èèyàn wa, pẹ̀lú nǹkan ṣíún, wọ́n fi lè expand, wọ́n fi lè progress, wọ́n fi lè develop. Nǹkan tí à ń rí nìyẹn. Kò sí a particular plan ìjọba láti ìgbà tí èmi ti gbọ́njú pé okay o, plan rèé. They will come up with rolling plans. Àwọn ò rò lọ síbi kankan, wọ́n ń dúró sójú kan ni. Wọ́n ní organized private sector. Wọ́n máa ń gbọ́ organized private sector. Even our private sector is not organized, it is disorganized private sector. Àwọn kọ̀ọ̀kan ló kàn máa wò pé, ah, tá a bá ṣe báyìí, because of the entrepreneurial spirit, because of the spirit of the can-do spirit of our people, òun ló fi jẹ́ ká rí àwọn nǹkan díẹ̀ díẹ̀ tá à ń rí. Kì í ṣe ìjọba. Ìjọba wọ̀nyí a ti ní bẹ́ẹ̀ àti this will be the last, ẹ jẹ́ kí n fi òǹtẹ̀tẹ̀, this will be the last political kìíní fún Nàìjíríà. Àti ní political republic, àti ní first republic, àti ní second republic ní ìmọ̀. This will be the final republic for Nigeria, torí àwa ọmọ Yorùbá a máa lọ. Bá a dẹ̀ ṣe lè tètè lọ ní pé ká demand fún ìbéèrè fún lẹ́tà tí leader wa kọ sí the current president of Nigeria. Ẹ ṣé, olóòtú.
Mo dúpẹ́, ẹ ṣeun bàbá mi, ẹ kú ohùn, ẹ kú àgbà.
Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ Prince Akikotu Eunice, àbíyá Prince, bíyá Princess. Ẹ bá wa gbóhùn sókè. Ṣé ẹ wà pẹ̀lú wa? Akikotu, ṣé ẹ wà pẹ̀lú wa? Ok, kó tó di pé wọ́n dé, ẹ ṣé bàbá mi, ẹ sọ̀rọ̀ lórí bóyá kọ́mọ Yorùbá má jáde fún ìbò. Ẹ gbogbo wa láàlá mọ̀ pé tá a bá fẹ́ jẹ́ kán mọ̀, a gbọ́dọ̀ dúró lórí pé kò sí ìbò, gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe. Ẹ tún bá mi, Akíkòótù, ẹ mute. Tẹ́ bá dẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti dé.
Ẹ daddy.
Ok, ṣé n tá à ń sọ, ṣé ẹ understand nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Hello sà.
Ẹ bá wa gbóhùn sókè kẹ́ sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Hello sà, ṣe tí ń gbọ́ mi báyìí sà?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín. Kí ni èròǹgbà yín lórí ọ̀rọ̀ election tó ń bọ̀ yìí?
Yes sà, mo kàn. Yes sà, mo kàn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Sorry sà, nǹkan tí màá kàn sọ ni pé, yes sà, tí wọ́n bá ṣe election yìí, wàhálà ojú ti àwọn ọmọ Yorùbá. Ọlọ́run dẹ̀ ní jẹ́ kójú kó tì wá.
Àmín o.
A ti bá débi tó yẹ pé ẹ̀rù ò yẹ kó máa bà wá. A ti bọ́rọ̀ wa débi tí ẹ̀rù ò yẹ kó ti máa bà wá. Mi ìwà mọ tó ṣẹlẹ̀ fún agbègbè méjì tó kù, ìwọ̀nba tó kù, action kékeré tó kù, a little something tó kù tí àwa lè take care. Mi ò lè kú, mi ò lè kú, kan ò lè joyè ilé bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan sọ pé ẹ wọ́n ń kú, wọ́n ń para wọn, wọ́n ṣe kinní kan. Mo wo kinní kan nísìnyí tí wọ́n send sínú group tí wọ́n sọ pé Buhari sọ pé ohun àwọn gbogbo school kan vacate, pé oníkálukú close school.
Bẹ́ẹ̀ni.
Àwọn òṣìṣẹ́ náà kan close. Ẹ jọ, nítorí Ọlọ́run, ikú wo làwọn èèyàn wá tí wọ́n sá fún lẹ́yìn eléyìí tó ti fi ń lọ̀ wọ́n yìí, tí wọ́n ń pín bẹni tó ń pín Indomie? O bá ń rìn lọ lórí títì, o ò safe, o wà nínú ilé, zero ní. Ókè, jẹ́ ká kúkú bọ́ síta, ká kúkú takú tì wọ́n lọ́rùn, ká dúró síbẹ̀. Gbogbo àwọn ìlú tá à ń dárúkọ lẹ́ni tí wọ́n ń dárúkọ tá à ń wò lókè, tá à ń gbàdúrà pé tá a bá dé ṣọ́ọ̀ṣì, tá a máa máa gbárí mọ́ ara ògiri ṣọ́ọ̀ṣì, tá a máa máa. Hello sir.
Ó dàbí pé olóòtú yẹra díẹ̀, but mo ní ìgbàgbọ́ pé àwọn tó wà nílé, kò yẹ kí olóòtú yọra ní àsìkò tá a wà.
À ń gbọ́ yín mi màámi, ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀, à ń gbọ́. Mo lọ reply àwọn tó ní àwọn send message sí mi. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay sir. Ó lè àti dájú mọ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì tá à ń sí. Ìlú kan fún mi. Ẹ jọ ní.
Màmá wa yìí dẹ̀ ní ọ̀rọ̀ tó ṣe kókó báyìí o, ṣùgbọ́n network wọn ò jẹ́ kí a gbádùn wọn dáadáa.
Freedom.
Ẹ ṣeun màmá mi.
Ẹ jọ sà, ṣé tí ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín bẹ́ẹ̀ yẹn, à ń gbọ́ yín. Ó yá, ẹ gbóhùn sókè, ẹ sọ̀rọ̀.
Ṣé tí ń gbọ́ mi? Ṣé tí ń gbọ́ mi báyìí sà?
À ń gbọ́ yín yékéyéké, à ń gbọ́ yín.
Okay sà. Ẹ jọ sà. Ìgbà okay sà. Everybody ń lọ sí ṣọ́ọ̀ṣì. Wọ́n ń pariwo, "Olúwa yọ̀ǹda visa ìlú òyìnbó fún mi. Olúwa yọ̀ǹda visa ìlú kan fún òun káwọn kúrò nínú Nàìjíríà." Ẹ jọ, tí àwọn tó ní ìlú tí wọn ò bá jà fún ìlú wọn, tí wọn ò dìde lórí ẹsẹ̀ wọn, ṣé ìlú tiwọn náà, ṣé ó lè di ohun tí wọ́n wá sọ di prayer point ní ṣọ́ọ̀ṣì? Ṣé wọ́n lè sọ di prayer point ní ìlú ibòmíì kán máa jà sí? So nǹkan tó ń ṣe àwa Yorùbá nísìnyí ò yé mi. Ká sọ pé bí ẹ̀yà Onítìrí kan má ṣe ẹ̀yà Onítìrí kan, kò sí kó má ṣẹlẹ̀. Ó yẹ ká ti prepare mind wa pé a máa rí, kò sí kí ẹ̀mí olùdènà má wáyé. Nǹkan tó bá máa da, kò sí kí ẹni tó fẹ́ dàbí tó fẹ́ dọwọ́ rú, má sí láàrin ibẹ̀. Ṣùgbọ́n ó yẹ ká ti ṣe tiẹ̀ mọ́ṣẹ́. Tó bá pé òun ni o, because Ọlọ́run ló mọ èèyàn rere. Ọlọ́run ló dẹ̀ mọ ẹni tó ń ṣe dáadáa. Ó dẹ̀ ti sọ pé ó ní màá san fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. So Ọlọ́run dẹ̀ sì mọ̀ pé òun máa san fún oníkálukú, ẹni tó ṣe dáadáa, ẹni tó ṣe rere, ẹni tó wà táwọn ò pé èèyàn gidi gan ni, tó yẹ pé kọ̀rídọ̀ ẹ̀ ó wà bad. Ọlọ́run sọ pé òun máa san fún.
Ẹ ṣé, ẹ ṣé màámi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ó tí màá kọ́ sọ fún àwọn Yorùbá, ká jọ, ká dìde, ká dìde, ká yé sùn àti sùn á sùn.
Ẹ kí ni ká dìde ṣe o?
Ká jí padà, ká má ṣe báyìí.
Kí ni ká dìde ṣe? Ká dìde ká dìbò àbí?
Ká bọ́ ọ̀tá ni.
Ká dìbò.
Ká má dìbò, ká má dìbò sà, kíbò yẹn má bàa, kíbò má wáyé, kíbò má wáyé.
Ní ilẹ̀ Yorùbá kò síbò.
Kíbò má wáyé o, kíbò má wáyé o.
Ẹ ṣé màámi. Ẹ jẹ́ ká fún Mr. Fèyí láàyè kan sọ̀rọ̀.
Kó má síbò, kó má síbò.
Ẹ ṣé mọ́mì, ẹ ṣé, ẹ ṣé.
Yes sir.
Ẹ bá wa mute microphone yín. Ó yá, bàbá mi Fèyí, ẹ bá mi gbóhùn sókè. Mi ò rí message yẹn ní WhatsApp mi, but ẹ sọ̀rọ̀.
Ẹ jọ, ẹ add mi sí WhatsApp yín náà. Ẹ jẹ́ fi nọ́mbà mi hàn. Ẹ lè tẹ́ bá lè pe nọ́mbà yín.
Ẹ nọ́mbà mi ó easy. Ṣé ẹ fẹ́ pè direct ní àbẹ fẹ́ sọ̀rọ̀ ń bí?
Ẹ mo fẹ́ pè direct o.
Ẹ sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ lẹ́yìn ètò, máa send nọ́mbà mi, mo ì máa sọ nọ́mbà mi, but àwọn gbogbo èèyàn ló ń gbọ́ yín sí, ẹ máa sọ̀rọ̀.
Nǹkan tá a rí lẹ́kọ̀ọ́ ni Èkó yìí sí, ó ti di bákanbákan sí wa ń sìn.
Ó pẹ́ tí kò ti dorí kodò.
Àwọn Ìgbò,
Ẹ máa bá wa like program, ẹ máa bá wa share.
Ìgbò, Yorùbá, Haúsá.
Ẹ̀yin YouTube, ẹ máa bá mi share, ẹ máa share.
Because
Ẹ̀yin Facebook, ẹ máa share. Ẹ̀yin TikTok, ó yá, let me see you like the program. Ẹ máa hit the power button yẹn, ẹ máa like ẹ káwọn èèyàn lè gbọ́. Ohun tí a fẹ́ sọ lẹ́ni tó ṣe kókó ni. Ẹ tí gbọ́ anything, bàbá wa wà ń bí tán dìídì fẹ́ bá wa sọ̀rọ̀. A kàn fẹ́ gbọ́ opinion àwọn bàbá wa tó wà ń bí náà ni. Ó yá, ẹ máa sọ̀rọ̀ yín lọ, alàgbà Fèyí.
Nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò dẹ̀ yéèyàn lẹ́kọ̀ọ́ mọ́. Gbogbo ẹ ti dàgbò ní Lagos Island. Wọ́n tún jà àwọn agbèrò, wọ́n tún bá àwọn Yorùbá jà, Yorùbá tún bá Yorùbá jà. Kí ló ń ṣẹlẹ̀? Wọn ò show love mọ́. Kò sí love, kò sí caring, kò sí understanding. Torí everybody highest bidder là ń lò sí highest bidder. Tí bá fún ẹ lówó, wàá support mi. Tí bá fún ẹ lówó, o ti di rival mi. Kí ló ń fà á? Kí ló ń fà á? A dẹ̀ pera wa Yorùbá. Kí ló ń fà á? Ṣé torí owó? Torí owó tá a lè gbé lọ sọ́run. Tó bá tẹ̀ ní àwọn tó ti lówó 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 yìí gan, ikú náà ni. Kọ́bọ̀ àgbé lọ. But orúkọ dáadáa la níyàn fẹ́ nílé ayé yìí.
Níbo?
Orúkọ dáadáa pé ah, bàbá ẹ èèyàn dáadáa ni, ìyá ẹ èèyàn dáadáa ni. Kò ń ṣe pé ẹ̀wọ̀n ní pé because of owó, owó, owó ti ba ìlú yìí jẹ́ ń sìn. Ààrò òótọ́ mọ́, òótọ́ ò sí mọ́, kò sóòótọ́ mọ́, kò sí love mọ́, kò sí understanding. Wọ́n ní Ọlọ́run tẹ̀ ní pé love your neighbor as yourself. But nísìn kò sí neighbor, kò sí love.
Now, brother mi, brother Fèyí, ẹ jọ̀ọ́, kí lẹ wá rí sí election tó ń bọ̀ yìí?
Kí ló ṣe?
Ṣé mọ̀ pé ẹ̀yin sọ̀rọ̀ báyẹn ni wọ́n ti ẹ̀yìn jà, wọ́n ń para wọn, wọ́n ń géra wọn ládàá gbogbo ẹ̀. Kí lẹ̀yin rí sí election yẹn? Ṣé ẹ̀yin lérò pé election yìí lè solve problem Yorùbá land? Kí ló opinion yín?
Ó lè solve ẹ̀ tá bá fìyàn gidi tó ní mercy fún nation of the human being, because ní ayé yìí sì, everybody ń sìn on their own pocket ló ń wá sí. Everybody ń sìn máa ní highest bidder ló ń tẹ̀lé.
Tàwa lèèyàn tàwa lèèyàn gidi, tàwa lèèyàn gidi.
A lè see in politics, a lè believe wọn because everybody lè mo lè jáde wá sí màá ní ah, ẹ má worry, màá ṣe nǹkan báyìí, màá ṣe nǹkan báyìí, but tẹ̀bá tí ọba ti wọlé sí á dẹ̀ change. Buhari ta rò pé tó máa ṣàánú wa tá yẹn, tí Tinubu ń kàfé tó ń pariwo, everybody láti believe pé okay, gbogbo ẹ̀ máa change.
Well, ẹ ṣé Mr.
Àwa tún rí pé eléyìí tún worse.
Fèyí. Ẹ jẹ́ ká tún fún bàbá wa láàyè kí àwọn náà bá wa sọ̀rọ̀. A tún máa padà pè yín lágbára Ọlọ́run.
Okay.
Tó bàbá mi, ẹ ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ẹ̀yin gba àwọn ọmọ Yorùbá ní àmọ̀ràn láti yẹra fún ìbò. Mo tún fẹ́ kẹ́ ẹ ṣe àlàyé ìdí tẹ́ fi lérò yìí pé ìbò dídì kọ́ ló kàn wá kàn nílẹ̀ Yorùbá. Ẹ bá mi ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbọ́ wa. Torí mo rin ìrìn àjò kan lénìí, ó ní ààfin tí mo lọ ní etí omi lọ́hùn-ún. Ó lá bí àwọn ọ̀rọ̀ tí mo lọ bá wọn sọ níbẹ̀. Mo wà nú palace, mo bá kábíyèsí yẹn sọ̀rọ̀. Ó ní tí mo gbọ́, mo fẹ́ kẹ́ ẹ túbọ̀ bá mi ṣí wọn létí, torí ọ̀pọ̀lọpọ̀ wọn ni mo ò rí ní tá à ń sọ yìí ni mo ò rí wò, ṣùgbọ́n torí pé a tún ti sọ fún wọn lénìí, ó ṣeé ṣe kó tún wá dọ̀dọ̀ wọn. Ẹ bá mi ṣí wọn létí, bàbá mi Honourable Adélẹ́yẹ. Thank you.
Ẹ ṣé gan, olóòtú. Mo kọ́kọ́ fẹ́ dáhùn sí alàgbà tó sọ̀rọ̀ tán yẹn. Ìdáhùn mi náà máa, ìdáhùn tí mo fẹ́ dáhùn sí ọ̀rọ̀ tí alàgbà yẹn sọ, ó máa dáhùn question tí ẹ béèrè lọ́wọ́ mi. Ọ̀rọ̀ tí alàgbà yẹn sọ, I would like to think pé opinion tiẹ̀ ni, but it is not an informed opinion. Bóyá kò mọ àwọn nǹkan tó ti ń ṣẹlẹ̀ nílùú láti ìgbà tá a ti gba independence. Bóyá kò mọ nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ nílùú even ká tó gba independence.
Ó lè ó ṣeé ṣe bẹ́ẹ̀, ó ṣeé ṣe bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, bóyá kò dẹ̀ tún bí ò tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ kí a tó gba independence, tí ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀ lẹ́yìn tí a gba independence tán, ó yẹ kí ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọdún bíi 24 years sẹ́yìn, láti 1999 tí Nàìjíríà tí wọ́n tún bẹ̀rẹ̀ ẹlẹ́ẹ̀kẹta, third attempt at democracy, àbí ṣé third àbí fourth. Bóyá kò mọ nǹkan tó ṣẹlẹ̀, bóyá kò mọ̀ pé constitution tí a fi ń ṣèjọba ń sìn pé it is skewed towards one particular region. Bóyá kò mọ̀ pé gbogbo ẹ kò mọ̀ pé gbogbo àwọn service chiefs, mo ń sọ àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́jọ́ mẹ́ta tí mo lérò pé ó yẹ kó mọ̀, tó yẹ kó máa advice opinion ẹ̀.
Ó yé wa, ó yé gbogbo ọmọ Yorùbá pátápátá.
Bóyá kò mọ̀ pé Bóyá kò mọ̀ pé ẹ jọ̀ọ́ olóòtú, ẹ ṣe, bóyá kò mọ̀ pé all the service chiefs orílẹ̀-èdè kan náà ti wá ní Nàìjíríà. Bóyá kò mọ̀ pé àwọn kan ń wọ ìlú láti orílẹ̀-èdè àwọn elédè kan tó à ń pè ní Fúlàní tó ń wọlé láti from all the way from Futa Jallon Mountains, from Niger, from Chad, from Mali, from all over West Africa. Bóyá kò mọ̀, bóyá kò gbọ́ ìtàn, bóyá kò dẹ̀ gbọ́ àrọ́bá pé àwọn kan ti pétépèrò, wọ́n dẹ̀ ti pinnu ní ọkàn wọn pé àwọn làwọn máa lu pé ìlú wọn ní ìlú Nàìjíríà. Bóyá kò mọ̀ pé ilẹ̀ Yorùbá náà ti ń di ìlú àwọn Fúlàní wọ̀nyí díẹ̀díẹ̀. Bóyá kò mọ̀ pé, bóyá kò tíì gbọ́ nínú Èkó tóun náà wà yẹn pé Sẹ́ríkí Fúlàní Èkó, pé bóyá ó fẹ́ lágbára ju ọba Akíolú lọ. Bóyá kò mọ̀ pé àwọn ajínigbé wọ́n ń jí yàn gbé, kò sí wọn ò lè lọ sóko. Bóyá kò mọ̀ pé gbogbo one plan waterway bill sọ yẹ pé irú èmi sì tí mo jẹ́ ọmọ Ọ̀làjẹ, bóyá kò mọ̀ pé àwọn ilẹ̀ wọ̀nyí ó máa di ti federal government. Èmi mi nílè lè claim to being an ọmọ Ọ̀làjẹ mọ́ kí n lè sọ pé ẹni ibi báyìí ìlú mi ni and all that. Bóyá kò mọ̀ so many other things tí ó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà. Bóyá kò mọ̀ pé owó tí kò sí ní òde yìí pé it is intentional. Bóyá kò mọ̀ pé epo tí ò sí sìn, it is intentional. Bóyá kò mọ̀ pé so many, the list goes on and on and on and on. So back to the question you asked me, olóòtú, kò ní ìdí ká ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ ìtàn nǹkan tó fà á tí àwa Yorùbá tí a fi need láti kúrò ní ìlú Nàìjíríà. We will just be stressing the matter, flogging the issue. Àwọn kan, àwa kan púpọ̀ náà ọmọ Yorùbá náà ti gbọ́ ìtàn, náà ti gbọ́ àrọ́bá. Ẹ jẹ́ kí n wá sọ àwọn flash points ìtàn wọ̀nyẹn. Number one, the illegal amalgamation of the North and South of Nigeria for the benefit of the British government, for their business. Business in Nigeria is for business, ní kì í ṣe country. Number two, nígbà tí wọ́n ṣe amalgamation yìí, kò sí ọmọ Nàìjíríà kankan, the present day Nigeria, of the north, south, southeast, southwest, northeast, northwest, central, and all the six geopolitical zones. Wọn ò sí ìtò wà lórí ìjókòó nígbà tán ṣe amalgamation yẹn ní. Nígbà tán dẹ̀ ṣe amalgamation yẹn, it was to last 100 years. Tí èèyàn bá wo irú nǹkan tó similar sí nǹkan tí wọ́n ṣe ní Nàìjíríà yìí, tó ń ṣe ní Hong Kong, ẹ̀ rí i pé the British government, wọ́n dá ìjọba British governance, wọ́n dá padà fún ìlú China ní 1999. Lọ́dọ̀ tí wọ́n ń sìn, ó ti expire ní 2014. And nígbà tó máa ṣe ètò yẹn nígbà náà lọ́hùn, wọ́n sọ pé tó bá di after 100 years, tí iná ò bá wọ̀ mọ́, kí olúkálukú máa lọ lọ́tọ̀. Yẹn ní èjì ní pé nígbà tá a máa gba independence, kì í ṣe gbogbo wa la agree láti gba independence. Àwọn kan sọ pé àwọn ò ṣe, àwọn kan sọ pé àwọn máa ṣe. Ṣùgbọ́n ìgbà tí wọ́n sọ pé ok o, wọ́n fẹ́ include clause kan sí constitutional sí independence yẹn, independence clause yẹn, pé in case tí èèyàn kan ò bá fẹ́ ṣe láàrin àwọn British government, wọn ò jẹ́ kí a fi clause yẹn sí. Lẹ́yìn yẹn, wọ́n ṣe màdàrú, wọ́n ṣe arúmajẹ census, wọ́n jẹ́ kí ó dàbẹ̀ ní pé population north púpọ̀ ju ti south lọ. Mo lérò pé gbogbo wa la mọ̀ pé kò síbi tí èèyàn lè kọrí sí, bóyá gúúsù ni, bóyá àríwá ni, bóyá ìwọ̀ oòrùn ni, bóyá ìlà oòrùn ni, kí èèyàn kàn kọjú síbì kan ní ilẹ̀ Yorùbá, kó o tó rin 1 hour, wàá rí abúlé kan àbí ìletò kan. Ṣùgbọ́n tó o bá lọ sí north, wàá rìn ìrìn. Mo ti lọ rí, mo ṣe ń sọ̀rọ̀, kì í ṣe pé bóyá wọ́n sọ fún mi, mo ti gbọ́ rí, mo dẹ̀ náà tó experience ẹ̀. Wàá lọ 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 lọ, wàá rí ọ̀dàn for hours, o ò ní rí ìlú. So báwo ni population wọn ṣe wá pọ̀ fẹ́ pọ̀ ju ti àwa lọ? Then ní agbọ́nùtàn pé ní 19 oh, ṣé 1908 ni àbí something, maybe a little before that, pé ọ̀gbẹ́ni kan, Uthman Dan Fodio, in one of his religious raids, In one of his religious raids, ẹ ṣe olóòtú, in one of his religious raids, ó pinnu pé the Sahara Desert, ìlú ibi táwọn darandaran wọ̀nyí ti ń rìn, these nomads, pé àwọn máa gbà, àwọn máa rule, àwọn máa ṣèjọba láti Sahara Desert yẹn all the way to the Atlantic Ocean, ibi side ọ̀dọ̀ tèmi ti wá, táwa dẹ̀ ti wà for thousands of years.
That was 1817.
So for, okay, let me just say for hundreds of years, almost at two some thousands of years. Ẹ bá jẹ́ ká pọtí ilé kí fúnra wa. Ó sọ yẹn. Then sometime in 1962, after independence, the premier of Northern Region, Sir Ahmadu Bello, ó sọ, ní fídíò yẹn ṣì wà ń ta, clips yẹn ṣì wà ń ta, pé Nigeria is our estate, our meaning the Fulanis. Ó sọ pé, ẹ jọ̀ọ́, ẹ má bínú olóòtú. Ó sọ pé Nigeria is our estate, pé àwọn Fúlàní ló ní gbogbo Nàìjíríà.
No problem.
Lẹ́yìn yẹn, látìgbà táwọn ológun tó ti gbàjọba, tẹ́ bá wo ìlú Nàìjíríà, every appointment always favours àwọn Fúlàní wọ̀nyí, bó tilẹ̀ jẹ́ pé minority ni wọ́n. Wọ́n ṣe gba, wọ́n sì sọ ìlú Haúsá di ìlú wọn, àwọn náà ń jọba ní ìlú Haúsá. Wọ́n tilẹ̀ gba a very important Yorùbá town ní Ìlọrin, tá à ń pè ní Ìlọrin, even before independence. So gbogbo kinní wọ̀nyí àti títí di èní eléyìí, their intention, wọ́n dá Arewa Consultative Forum sílẹ̀, and the plan has always been one Ross. Nǹkan kan náà fẹ́ láti nǹkan tí Uthman Dan Fodio sọ yẹn, nǹkan tí Ahmadu Bello sọ yẹn, láti make sure pé ó mú wá sí ìmúṣẹ. So àdèdè máa àdè jẹ́ ọmọ ọba ká máa gbé bí ẹrú ní ìlú wa. Àwọn ìdí wọ̀nyí ló fi fà á tá a fi sọ pé àhà ó tó gé ọmọ léfì àgbọ̀ ilé tó lọ, ẹ jẹ́ ká gba ìlú wa fúnra wa. Àwọn nǹkan, àwọn ìjọ, kì í ṣe gbogbo ìdí wọ̀nyí, several other factors ni ó fà á tá a fi gbọ́dọ̀ gba independence.
Mo ti sọ nípa appointment tí kò ever favour àwa Yorùbá rí láti 1960. Àtilẹ̀ gbọ́ nù tán pé àwọn kan pàdé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní, àwọn kan tájọ wà ní South bí wọ́n pàdé pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Mi ò tí wọ́n fi sọ tí wọ́n fi jẹ́ kí tí wọ́n fi rí wa kúrò nínú the federal civil service, because mo mọ̀, èmi mọ̀ dájú pé ìwé kíkà wọ́n fi ń ṣe appointment ní ilẹ̀ Nàìjíríà nígbà kan rí. Àwa kẹ̀dẹ̀rẹ́, àwa ọmọ Yorùbá yìí la kọ́kọ́ kàwé, la kọ́ were the first graduates in all the sciences, in architecture, in geography, in medicine, in law, we were the first.
Yoruba has the first professor of history, first professor of
So kí ló wá fẹ́ fà á àwa tá a kọ́kọ́ ní àwọn nǹkan wọ̀nyí tí àwọn tó wá wá lẹ́yìn wa wọ́n máa fẹ́ sọ pé àwọn làwọn kàwé jù wá lọ? Eléyìí ò rí bẹ́ẹ̀. Àwọn it's part of the conspiracy theory tí wọ́n fẹ́ fi jẹ́wọ́ pé àwọn tó wa. Àwa Yorùbá, mo ti máa ń sọ kinní kan ní gbogbo ìgbà, mo ní adìyẹ funfun ni wá tí ò mọ rẹ̀ lágbà. But àwa Yorùbá tá wà ń tà ń sìn yìí, a ti di adìyẹ funfun tó mọ rẹ̀ lágbà. That is a particular reason tí a gbọ́dọ̀ gba ìlú wa, tá a fẹ́ fi gba ìlú wa under the leadership of Professor Akintoye, Chief Sunday Igboho. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ dúpẹ́. Ọ̀rọ̀ tí màá wá lọ gangan lọ̀rọ̀ ẹni tó jẹ́ under the leadership of tí ẹ bá wò lẹ́nu ọjọ́ mélòó kan, ẹ rí pé àwọn awuyewuye kan ń jẹyọ pé àwọn tó ń ja ìjà fún ìran Yorùbá yìí, wọ́n wá dàbẹ́ ni pé wọ́n pín sí ọ̀nà méjì. Àwọn kan wọ́n ní àwọn Onítìrí, àwọn kan pariwo bàbá Akíntóyè. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tí àwa ṣe, Professor Banji Akíntóyè ni a mọ̀ tí wọ́n dìídì tí gbogbo ẹgbẹ́ fi ìmọ̀ ṣọ̀kan yàn gẹ́gẹ́ bí adarí Yorùbá. Ẹ jọ̀ọ́, kí lẹ rí sí eléyìí? Àmọ̀ràn tí bàbá fún wa ni wípé kò sí ìbò ní ilẹ̀ Yorùbá, tí mo dẹ̀ ń gbọ́ lẹ́nu ti yín báyìí. Ẹ jọ̀ọ́, kí ni ẹ rí sí ọ̀rọ̀ yìí? Ta ni kí Yorùbá gbọ́ sí lẹ́nu nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Ẹ bá wa yànnà náà bẹ̀ yẹn dáadáa, àlejò.
Ẹ ṣé, olóòtú. I wouldn't want to join issues with Onitiri. I have said it on so many occasions. Pé the substantive, the only leader tí Yorùbá ní ń sìn láti ìbẹ̀rẹ̀ títí di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ni Professor Banji Akintoye. Pé tí àwọn tó ń sọ pé ẹni tẹ́ ẹ dárúkọ yẹn, I wouldn't want to join issues with that because kò sọ àwọn nǹkan, àwọn instructions tí ó fún kò pass the litmus test of governance or pé bóyá a fẹ́ gba ìlú àbí bóyá a fẹ́, kò pass ẹ̀ rárá. Ó dàbíi pé kéèyàn kàn kí àwọn ọmọdé kan jókòó kan máa ṣeré tíátà, bí èmi ṣe rí yẹn sí nìyẹn. Kí èèyàn kan máa sọ pé òun ní bóyá T-Mobile ni àbí AT&T àbí 121 àbí Verizon number Ọlọ́run, pé òun bọ́lọ́run sọ̀rọ̀ ní gbogbo ìgbà. Mi ì mọ̀ bóyá Verizon lọ́lọ́run lò, mi ì mọ̀ bóyá T-Mobile lọ́lọ́run lò, bóyá MTN lọ́lọ́run lò, because àmọ́ ìlú tí ẹni yìí wà. But I wouldn't want to join issues with that because we are here for serious discussions. Àwọn ọ̀rọ̀ ti kọjá pé kí àwọn kan kàn máa jókòó, kan máa sọ kọ̀ọ̀kan, máa fi Ọlọ́run dágìrì mọ́ àwọn ọmọ ènìyàn. Wọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá aláìkọ́ Ọlọ́run gan nítòótọ́. Wọ́n rí pé soft spot wa ní ọ̀rọ̀ Ọlọ́run, aláìkọ́ láti máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Even láti ìṣẹ̀ṣe láti believe ní Elédùmarè. Àwọn Christian tún dé, àwọn Muslim tún dé, àtúgbà wọn gbọ́ náà ni. Wọ́n ti rí pé a ní ìbẹ̀rù Ọlọ́run, òun náà fi ń fi Ọlọ́run tàn wá jẹ. But like I said, I don't want to join issues with that. I don't want to. Ẹni tó yẹ kán gbọ́rọ̀ sí lẹ́nu, to your question, ẹni tó yẹ kán gbọ́rọ̀ sí lẹ́nu nísìnyí òun ni láti ìbẹ̀rẹ̀ tí dìsín and going forward, òun ni Professor Banji Akintoye. Tèmi tilẹ̀ gbà wípé èmi máa ń sọ publicly, máa ń sọ ní forum pé he is our head of state. He's gonna be the first head of state of Yoruba nation, no doubt about that. So gbogbo àwọn tó lè máa fi figagbága láti make themselves relevant, Wọ́n eré náà ń ṣe, because ẹ lè fi ẹni tí ó ti ń tọ́. Mo ti ẹ̀ gbọ́ ìtàn kan ní ẹnjọ́ mẹ́ta láti 1959 ni bàbá ti ń to kínní ìbọ̀, 1959 káàkiri tí ìbí mi gbà yẹn. So ẹ jẹ́ ká ẹni wọ́n ní ẹni tí mi mọ̀ bọ́ ṣe ń pò ní Yorùbá, bàbá ẹni tí ó ṣe kí ó yẹ ká gbádé fún, bàbá ni ká gbádé fún, àwọn ní ká máa gbọ́ ọ̀rọ̀ sílẹ̀ ní 24/7. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé, bàbá mi, ẹ ṣeun. Ìbéèrè tí màá tún béèrè, tàbí kí n sọ pé àmọ̀ràn tí màá fẹ́ kẹ́ ẹ fún wa ní orí ọ̀rọ̀ election tó lọ yìí. Tẹ́ bá wo bí nǹkan ṣe ń lọ, ẹ rí pé àwọn Afẹ́nifẹ́re wọ́n kóra wọn jọ, wọ́n sọ wípé Peter Obi làwọn fẹ́ dìbò fún. Wọ́n dẹ̀ jẹ́ aṣojú fún àwọn ilẹ̀ Yorùbá lọ́pọ̀lọpọ̀. In many occasions, àwọn ni wọ́n jẹ́ spokesperson fún Yorùbá, tó jẹ́ pé ní tí wọ́n bá sọ, wọ́n gbà pé Yorùbá ló sọ. Bàbá mi, kí làmọ̀ràn yín fún àwọn Afẹ́nifẹ́re àti àwọn tó ti gbọ́ ní Afẹ́nifẹ́re sọ, tí torí táwọn sọ ni pé ká dìbò fún Peter Obi? Ẹ̀yin dẹ̀ ti ṣàlàyé ọ̀rọ̀ sí pé kò sọ́nà nínú ìbò, a ní any reason láti dìbò, torí pé kí ni, orílẹ̀-èdè ni wá. Ẹ sọ̀rọ̀ lórí ìwé yẹn wípé bàbá wa Professor Banji Akíntóyè ti lead nípa kíkọ ìwé láti fi ṣọwọ́ sí arákùnrin Buhari. So pẹ̀lú gbogbo ohun tí àwọn Afẹ́nifẹ́re wa ń ṣe yìí, tí àwọn wọ̀nyẹn, àwọn tá a mọ̀ sáfẹ́nifẹ́re, àgbàlagbà ni wọ́n. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ti sọ̀rọ̀, wọ́n gbàgbọ́ pé Yorùbá ló sọ. Ẹ bá mi tan ìmọ́lẹ̀ síbẹ̀ yẹn. Ṣé pẹ̀lú bí nǹkan ṣe lọ, iṣẹ́ àṣì lè gbà yí pé Afẹ́nifẹ́re wọ́n jẹ́ bí agbẹnusọ fún ìran Yorùbá? Ẹ bá mi tàn mọ́lẹ̀ sí. Ẹ ṣé.
Ẹ ṣé, olóòtú. Ní ìgbà kan rí tí Afẹ́nifẹ́re, especially under the leadership of Pa Abraham Adesanya of blessed memory, tí wọ́n bá sọ̀rọ̀, gbogbo Yorùbá ló sọ̀rọ̀. Ní ẹ̀yìn yẹn, a ti gbọ́ pé ọ̀gbẹ́ni jàǹdùkú kan tó fi ara ṣe, ó fi ọgbọ́n ẹ̀wẹ́ ṣe politics, ó ti lọ da Afẹ́nifẹ́re rú. Láti ìgbà yẹn, Afẹ́nifẹ́re has been broken into pieces, and èmi mọ̀ dájú pé I take that back, I take that back. Èmi mọ̀, I think there are some Afẹ́nifẹ́re leaders wọ́n believe nǹkan tí pronouncement bàbá wa tí ó lead Afẹ́nifẹ́re ń sìn tó ń sọ yẹn. If I'm not mistaken, you are referring to Adebanjo coming out with that pronouncement. Ṣé ẹ mọ̀ pé ní ilẹ̀ Yorùbá, ọmọdé ò kì í yájú ságbàlagbà?
Bẹ́ẹ̀.
Mi ò ní yájú sí wọn. But àwọn Yorùbá ló dẹ̀ ti sọ pé ọmọdé gbọ́n, àgbà gbọ́n,
àgbà gbọ́n la fi dálẹ̀ Ifẹ̀.
Àwa ọmọdé ìsìn, bó tilẹ̀ jẹ́ kí èmi náà mo ti dàgbà díẹ̀, ṣùgbọ́n kì í ṣe bíi ti bàbá Adébánjọ tí wọ́n ní wọ́n sọ yẹn. Mo mọ̀ wípé tí wọ́n bá ní kán dìbò láàrin àwọn Afẹ́nifẹ́re pé kí ni kí ó ṣẹlẹ̀, majority of them, they will want to follow Professor Banji Akintoye. Now, with regards to his advice, a ti sọ, èmi ò kì í, it's not about Obi, it is not about Atiku, it is not about Tinubu, but it's all about the nation, Yorùbá nationhood. Pé kí ni àwa ọmọ Yorùbá, kí ló kàn, kí la ti rí ní ìjọba Nàìjíríà látìgbà tá a ti dá Nàìjíríà sílẹ̀, kí la máa rí ní ìjọba Yorùbá nation tí a bá gbà á, ó yàtọ̀ síra wọn. Kí la nígbà tí a jẹ́ tá wà under Western Region, kí làwọn nǹkan tá a rí under the late sage, the late great sage, Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, tó tẹ̀ jẹ́ pé wà lábẹ́ Nàìjíríà gbà yẹn? Ẹ wá fi compare tá a bá dá wà fúnra wa tí ò ní iye kankan tá à ń san fún àwọn amúnisìn, ìjọba amúnisìn tuntun, àwọn Fúlàní tó ń jẹ́ pé adúláwọ̀ bíi tiwa.
So tí bàbá ni bàbá sọ yẹn, I wouldn't want to pé kí n sọ pé bóyá kó má dàbí wọ́n ní ọ̀hún báyìí òun lè bú àgbà. Èmi ò dẹ̀ fẹ́ ṣe ọ̀hún sí ẹni tó bí mi, ẹni tó bí mi lọ́mọ. A gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èyí sọ̀rọ̀ Peter Obi lélẹ́yìí o, èyí sọ̀rọ̀ Àtíkù, èyí dẹ̀ sọ̀rọ̀ Tinubu. Ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá, nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ lélẹ́yìí. Tẹ́ ẹ bá ṣàkíyèsí olóòtú, ẹ rí i pé tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé, "Ah, Yorùbá Nation, kí lẹ̀yin aráàlú, kí lẹ rí sí ọ̀rọ̀ Yorùbá Nation?" Èyí tí majority, a lot of them will tell you pé ṣé ó ṣeé ṣe ṣá? Nǹkan tó ń sọ fún yín báyìí, ṣé ó ṣeé ṣe ṣá ni pé á fẹ́, ṣùgbọ́n ṣé kò ní léwu pọ̀? Ṣé kò ní ṣòro ṣe báyìí? Wọ́n fẹ́ àwọn kan tí ó ní ìgboyà bíi bàbá wa Sunday Igboho náà sọ pé àfi dandan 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 ká gba Yorùbá Nation. Àwọn kan tó ní ìgboyà, tó ní ọpọlọ, tó ní ọgbọ́n ìmọ̀ àti òye bíi Professor Banji Akintoye, àwọn náà pa á láṣẹ dandan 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 pé a gbọ́dọ̀ ṣe Yorùbá Nation. Àwa kan tẹ̀lé rí tá a gbà wọ́n gbọ́, àwa ọmọ wa tá à ń bọ̀ lẹ́yìn là ń sọ pé, "Ah, yes, it's Yorùbá Nation." So kò sí àní-àní, kò sí lílọ kábọ̀, Yorùbá Nation ni ó yẹ kó gbòde, òun ló yẹ kó wà ní ọkàn ọmọ èèyàn. Àwọn kan wà tó yẹ pé wọ́n ti lè jókòó sórí fence, like we say in English pé some are sitting on the fence. Àwọn tó jẹ́ pé ọ̀ṣàkà òṣòkò. The time has come for you to make up your mind. We all have to make up our minds and make a constructive effort láti make sure pé ìkíní yìí ṣeé ṣe, ó ti ṣeé ṣe. To borrow a leaf from some of our spiritual leaders, Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ from, kì í ṣe pé bóyá mo mi sọ pé bóyá èmi ò gba telephone call lọ́dọ̀ Ọlọ́run, gbogbo àná lọ́lọ́run bá sọ̀rọ̀. So kò sẹ́ni tí
Ẹ yóò tọ́ paint, tẹ bá tọ́ paint ẹ, ó ṣeé ṣe kọ́lọ̀ náà bá yín sọ̀rọ̀.
That's very funny.
Ẹ kún ètè.
But the thing is this. The Bible says, "For ye are spirits." Ṣàṣà dẹ̀ ní nǹkan tí Bible máa sọ tí Quran ò sọ. Ṣàṣà ní nǹkan tí Quran sọ tí àwọn oníṣẹ̀ṣe tí Tí wọ́n gbé gbogbo ẹ̀ náà ló wà níbẹ̀.
Tí ò sí nínú Ifá.
Jésù Kristi tá à ń sọ̀rọ̀ ẹ̀, tá àwa ọmọ lẹ́yìn Kristi yìí, ó wà nù Ifá, ó wà nù Ifá. Ẹni tó bá tọ Ifá débẹ̀ á rí i pé ó wà nù Ifá. And it's not about it. I don't even want to hear about the plans of Nigeria with regards to this election. I don't want to hear it. Because kò tiẹ̀ ṣe é gbọ́ ni. Àwọn àǹtí wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ti sọ nǹkan tó bà ọ̀tá mi nínú jẹ́ gidi gan. Wọ́n ní wọ́n sọ pé káwọn ọmọ iléèwé kan máa lọ lé. Wọ́n ní àwọn òṣìṣẹ́ kan daṣẹ́ lẹ̀ torí kíni? Torí election. I have participated in election in United Kingdom. I have participated in elections here. Ọjọ́ iṣẹ́ náà ń dìbò nílùú yìí. Onílẹ̀ tó ń lọ síbi iṣẹ́ á máa lọ síbi iṣẹ́. Ẹni tó lọ school á lọ school. Tó o bá ti dé láti school, tó o bá ti dé of voting age, wàá lọ sí polling station, wàá lọ vote. Tó o bá ti jẹ́ ẹni tó ń ṣiṣẹ́, ó jẹ́ ọ̀sán ní shift ẹ wà, wàá lọ dìbò láàárọ̀. Ó jẹ́ àárọ̀ ní shift ẹ wà, wàá lọ dìbò nírọ̀lẹ́. Títí títí wọ́n tẹ̀ tún ṣe, wọ́n fi rọ̀ wọ́n lọ́rùn débi pé even before the real date of election ní ìlú Amẹ́ríkà bí wọ́n máa ń ṣe voting by mail voting. Wọ́n tẹ́ pé bóyá ẹsẹ̀ ń dùn àbó ti dàgbà, ó dẹ̀ fẹ́ vote, wọ́n á mú lẹ́tà wá, wọ́n á fill form yẹn, wọ́n á dẹ̀ send vote ẹ̀ sílé. Àwọn vote yẹn gan-an máa ń kọ́kọ́ kà. Torí ṣé ẹ fẹ́ jagun ni lẹ ṣe ní kéèyàn máa wọ́n that means wọ́n ti anticipate trouble, wọ́n ti nǹkan tó ń plan sílẹ̀, wọ́n mọ̀ kó ṣàìṣẹlẹ̀, kò ní ṣàìṣẹlẹ̀. Jàgídíjàgan tó ti ń pètè pò máa ṣẹlẹ̀, òun náà prepare lẹ̀ fún yẹn. So wọ́n dẹ̀ ti wọ́n ń fọgbọ́n sọ fún yín pé kọlọmọ kó kìlọ̀ fọmọ ẹ̀yìn. Then that means we are not in a democracy. Ara nǹkan tí a ṣe fẹ́ kúrò ní Nàìjíríà ní àwa Yorùbá, because by nature, by culture, we are democratic in nature. Bó tilẹ̀ jẹ́ pé monarchy là ń operate, àwọn tó lè yọ ọba kúrò wọ́n wà, àwọn tó lè fi ọba jẹ wọ́n wà, àwọn tó lè ṣe so many things, àwọn tó wà, àwọn ìyálọ́jà, àwọn erelú, àwọn kan wà nílẹ̀ Yorùbá. We the Yorùbás, we were an organized society.
even before the arrival of the whites. So nígbà tó ń ṣe conference ní Germany, even àwọn Europe kan tó di pọ́n bẹ̀rẹ̀ sí fún West Africa kẹ́lẹ́kẹ́lẹ́ and the whole of Africa at large, they recognize the Yoruba countries. Ẹ wo ìlú Ẹ̀gbá ń sìn, wọ́n ní anthem tiwọn. Àwọn ọmọ Ìlàjẹ náà a ní anthem tiwa, and I believe all other Yoruba cultures, all over Yoruba nations, tribes, ethnic groups, because we are a large nation of many ethnicity, dialects. So kò sí tí ò ní ní anthem tiẹ̀. A dẹ̀ tún Ọlọ́run dẹ̀ tó wá ṣe ń sìn, a ní a national anthem. Tí a bá gbọ́ national anthem wa, a rí i pé àwa ní ògo orílẹ̀-èdè ilẹ̀ dúdú, orílẹ̀-èdè àwọn ènìyàn dúdú. And nǹkan tí wọ́n rí nìyẹn. Wọ́n gbogbo èèyàn ló ń bá Nàìjíríà, ló ń bá ilẹ̀ Yorùbá fà á, gbogbo àwọn ló ń bá wa fà á. Wọ́n ṣe ń bá wa fà á láàrin Nàìjíríà bí làwọn òyìnbó náà ń bá wa fà á. But èmi ò tilẹ̀ fẹ́ wo tàwọn òyìnbó yẹn rárá. Àwọn kan sọ pé Amẹ́ríkà ò ní gbà, United Kingdom ò ní gbà. Torí kí ni? Kí ló kàn mí kan Amẹ́ríkà gbà, United Kingdom gbà? Ṣé bí nǹkan tèmi bá fẹ́, ṣé ó dà pé kan sọ pé Amẹ́ríkà ò ní jẹ́, èèyàn kan ò ní jẹ́ kí n mí sìn? Mo ní mo fẹ́ mí, ẹ̀wá ní òun jẹ́ kí n mí. Mo ní mo fẹ́, I want to be independent. Àwọn ṣe bí àwọn ará bí àwọn ọ̀nà alágbára United Nations, and it's in their charter pé at some point everybody have the right to self-determination, and that is what we are asking for. So èmi ò mọ ẹni tó fẹ́ dìbò fún Òbí, ẹni tó fẹ́ dìbò fún Àtìkù, ẹni tó fẹ́ dìbò fún Tinubu. All we are saying ni pé kí ọ̀gágun Buhari tàbí bóyá President Buhari kó kọ́kọ́ acknowledge kó ń gba lẹ́tà, kó acknowledge publicly. Kì í ṣe pé bá kò tí ì rí lẹ́tà yẹn, má ṣì mí gbọ́, ó ti rí lẹ́tà yẹn o.
Ó yé mi.
Ó yẹ kó acknowledge publicly kóun ti rí lẹ́tà yẹn. Number two, ó yẹ kó address pé ó kì í lẹ́ kó sọ pé nǹkan báyìí, nǹkan báyìí, Professor Banji, nǹkan báyìí báyìí ló kọ, kí ló, báwo la ṣe fẹ́ ṣe àwọn nǹkan tó yẹ kó fèsì sí nìyẹn. But in the absence of that, he's showing that he's a coward. He's showing many things that he is, that he's a coward, that he doesn't have the care of the Yorubas at heart. He doesn't have the cares of other Nigerian ethnic groups, or the other geopolitical zones at heart. Pé nǹkan tó represent yẹn, nǹkan tó ti ń béèrè fún kó tó di president yẹn, ṣe bí ngbà kan lòun náà ń béèrè pé ẹ àwa Fúlàní gan a fẹ́ kúrò ní Nàìjíríà, àwa Fúlàní gan a fẹ́ ṣe Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Ló sọ àwọn nǹkan tí Sunday Igboho sọ, àwọn nǹkan tí Professor Banji Akíntóyè sọ yìí, òun náà ti sọ bẹ́ẹ̀ nígbà kan, kò sẹ́ni tó lé kiri.
Òun náà ti sọ rí.
Ọbásanjọ́ ni president nígbà yẹn, kò ní kàn lọ gbé, kò ní kàn lọ gbé, kò ní kàn lọ fi sí ìhámọ́ bó ṣe fi Nnamdi Kanu sí ìhámọ́. So these are the things tí ó yẹ kí àwa ọmọ Yorùbá kí ó máa jẹ lọ́kàn wa, kó wà lọ́kẹ̀ ọ̀kún, kó wà ní ọ̀kúnkúndùn, iṣẹ́ ọ̀kúnkúndùn àyà wa ni, kó wà láyà wa, ká máa fi sọ pé okay, we must have our own nation. Ẹ ṣé olóòtú.
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé. Ká má kàn tí ẹ bọ́rọ̀ lọ sí gbópo lọlé olóró mọ́. Eléyìí tí a ti gbọ́ iná ló ń jẹ́ òun. Adúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀, bàbá mi Ọ̀rẹ́bù Kúnlé Adélẹ́yẹ, adúpẹ́ lọ́wọ́ yín. Kẹ́ ẹ tó máa lọ, mo fẹ́ kẹ́ ẹ bá mi clear aspect pé káwọn ọmọ máa lọlé. Wọ́n ní from primary school to university level, compulsory holiday. Pẹ̀lú kan tá a dẹ̀ ń wò báyìí, ó dàbẹ́ ni pé àwọn fúnra ara wọn rí i pé wàhálà ń bọ̀. Kí làmọ̀ràn yín fáwọn ọmọ Yorùbá? Ọlọ́run ò ní jẹ́ kí a gba ikú oníkúkú o. Kí làmọ̀ràn yín
Ẹ ṣé olóòtú.
fún ọmọ Yorùbá ni o, kì í ṣe ọmọ Nàìjíríà?
Àwọn ọmọ Yorùbá, ìmọ̀ràn mi fún àwọn Yorùbá, number one, ẹ jọ̀ọ́ ẹ clarify issue yẹn because I wouldn't want to talk based on hearsay. Ṣé lóòótọ́ ni ló ní kí àwọn ọmọ school máa lọ lé? Ṣé lóòótọ́ ni?
Wọ́n máa announce, wọ́n ti already, wọ́n ti sọ, and it's gonna start.
Ṣé wọ́n ti announce ẹ̀ àbí wọ́n máa sá?
Wọn ò tí announce, wọn ò tí announce yẹ, but on 22 náà làwọn ọmọ máa lọlé.
Ẹ má jẹ́ ká preempt. Èmi ò bá sọ pé ká má preempt wọn. So I will say, if that is the case, if that is his stand, then kí àwọn ọmọ Yorùbá kan máa bọ̀ nílé. Èmi ò bá tiẹ̀ tún sọ kọjá òun fúnra rẹ̀ lọ. Èmi ò bá sọ fún ọmọ Yorùbá tó wà ní Kebbi, Tó wà ní Yobe, tó wà ní Gongola, tó wà ní Sokoto, tó wà ní Kano, tó wà ní gbogbo orílẹ̀-èdè tó wà ní òkè ọya, káwọn náà máa bọ̀ nílé, kólúkálukú jókòó sílé. Ìmọ̀ràn yóò lè dàbí ní pé kí lọ̀gbẹ́ni ń sọ yìí? Wọ́n ní awífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Ọ̀gbẹ́ni tí ń fọgbọ́n kìí nílọ. We've been hearing reports from various sources wípé àwọn ará bí yìí, wọn ò mú ní kékeré pẹ̀lú wa. Mi ì dẹ̀ fẹ́ jẹ́ kí ọgbọ́n àgbọ́njù àbí ìjáfara tí a mọ̀ pé ó léwu púpọ̀ púpọ̀ kó bá wa lójijì ní ilẹ̀ Yorùbá. So kì í ṣe àwọn ọmọ school nìkan ní Yorùbá sọ pé kó máa bọ̀ nílé, kí gbogbo Yorùbá tó wà ní òkè ọya káwọn náà máa bọ̀ nílé. Kò sẹ́ni tí ò ní orísun. Wọ́n ní odò tó bá gbàgbé orísun ẹ̀, á gbẹ ni. So kí gbogbo wọn máa bọ̀ nílé, kán rí bí kò síbi tán ní bó jẹ́ bó dé jẹ́ ọmọ Ìjẹ̀bú, kò sí ni tó bá lè trace ilé ẹ̀ dé agboolé ẹ̀ níjẹ̀bú, wàá rí ibi sùn, wàá rí ibi dé sí. Bó o bá jẹ́ ọmọ Ògbómọ̀ṣọ́, tó bá lè dé agboolé ẹ̀ ní Ògbómọ̀ṣọ́, wàá rí ibi sùn, wàá rí ibi dé sí. Àti káàkiri, bó jẹ́ Èkìtì, bó jẹ́ Àkúrẹ́, bó jẹ́ Ẹ̀gbá, gbogbo ilẹ̀ Yorùbá, kó máa bọ̀ nílé kó because wọ́n ti mọ̀, àwọn ti mọ̀ pé wà wọ́n they are preparing for war. Ah, okay, I take that back, torí ní ipò tí èèyàn wà sí, èèyàn gbọ́dọ̀ máa fi ọgbọ́n sọ̀rọ̀ àti diplomacy sọ̀rọ̀. They are preparing for trouble. Bí trouble yẹn ṣe máa tó, òun là wá mọ̀, because ẹni tó bá sọ pé kò ní sí trouble ní election tá à ń tó ń wà tó ń bọ̀ yìí, ó jẹ́ kí ó rò ó, kó rò ó rí o kó tó take any decision. But my advice to all Yorùbás ni pé apart from ọmọ school àti àwọn òṣìṣẹ́ federal government, kó máa gbé ní Adamawa, kó máa gbé ní Plateau State, kó máa gbé ní anywhere over the Niger, ẹ̀yà máa bọ̀ nílé, ẹ̀ wá ọ̀kẹ́ ilé làbọ̀ sí ní oko. Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣé, bàbá mi. Kò sígbà tá a bá tiẹ̀ kúkú pè yín tẹ́ ẹ̀ kì í jẹ́ wa. Mo fẹ́ béèrè pé ṣé tá a bá pè yín, ṣé ẹ tún máa wá? Ṣùgbọ́n kò sígbà tá a bá ní ó yá tí ẹ kì í jẹ́ wa. Lágbára Ọlọ́run, láìpẹ́ láì jìnnà, a fẹ́ discuss lórí religious issue níbi tá a bá dé. A fẹ́ continue tí a dẹ̀ máa fẹ́ kí wọ́n bá wa tan ìmọ́lẹ̀ sí ilé lórí dáadáa. Ní agbára Ọlọ́run, ẹ̀yin náà lè máa fún wa ní ọjọ́ tẹ́ bá máa wá ká jọjọ túṣu désàlẹ̀ kòkò lórí ọ̀rọ̀ ẹ̀sìn ní ilẹ̀ Yorùbá, tàbí kí n sọ pé ní Nàìjíríà lápapọ̀. Ẹ jẹ́ mi fàsìkò yìí máa dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi Honourable Adélẹ́yẹ. Ẹ bá mi kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí kó tó di pé ẹ máa lọ.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ṣé o, ẹ ṣé tí ẹ gbọ́ wa, ẹ dẹ̀ wò wá lénìí. Wọ́n ní àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dòdìndì. Ẹ má sọ wípé torí pé ọ̀gbẹ́ni tó tiẹ̀ ń sọ̀rọ̀ ní Ọmọlúkà yìí, báwo ni tiẹ̀ ṣe jẹ́ tó ń sọ pé kí olúkálùkù máa bọ̀ nílé, ọ̀bá kí pé kó má jẹ́ ọmọ school? Tó bá ti jẹ́ tí federal government bá ti lè sọ pé kí àwọn ọmọ school kan ti school torí election, torí ní ìlú tèmi wà yìí, ní Amẹ́ríkà tèmi wà yìí, tí ọmọ ẹ bá lọ sí school ní ìlú kan, ibẹ̀ yẹn, ìlú tó lọ yẹn, ibẹ̀ ló ti máa dìbò. Tí ò bá lè dìbò ńbẹ̀, ó ipò yẹn àwọn torí àwọn state kọ̀ọ̀kan wà tẹ́ pé wọ́n sọ pé òkè o, wọn ò lè, wọn ò gbà kéèyàn gbé voting kìíní ẹ̀ kó gbé wá sí state wọn, but àwọn state kan gbà pé òkè o, o lè wá fi electoral card ẹ̀, o lè fi dìbò ní state tiwọn. So but pé wọ́n wá sọ pé kí ọmọ school máa lọ lé ní dandan yìí, ìkìlọ̀ ńlá ló jẹ́ fún wa. Mi ò dẹ̀ fẹ́ yẹ ká, I wouldn't want us to take it with levity. I wouldn't want us, we Yorubas, I'm concerned mainly about the Yorubas, because wọ́n ní inú òfin ju ẹni ju ọmọ ẹni. Mi ò lè gbà ọ̀rọ̀ Yorùbá ló jẹ mí lógún ń sìn. So ẹ jọ̀ọ́, ẹ gba ìmọ̀ràn tí mo fún wa yìí, kẹ ẹ dìbò sọ́wọ́ sí. Ẹ ṣé, ẹ̀yin ọmọ Yorùbá.
Ẹ ṣé, bàbá mi. Ẹ̀yin tí ẹ ń wò wá káàkiri ní YouTube, ní Facebook, ní TikTok, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá tí ẹ dúró tì wá, Tá a fi bẹ̀rẹ̀ ètò yìí títí tá a dẹ̀ tún fi mú wá sí ibi ìdánudúró. A dúpẹ́, a sọ pé ẹ ṣé o. Ṣùgbọ́n wá gbọ́, ojú làlákàn fi ṣọ́rí o. Àsìkò tá a wà yìí, àsìkò tó léwu ni, ìgbà tí èèyàn máa ń ṣọ́ra gidi ni. Ẹni tọ́lọ́run bá dẹ̀ ń ṣọ́, ó yẹ kó ṣọ́ra ẹ̀. Ẹ ṣọ́ra lásìkò tá a wà yìí, àsìkò tó léwu ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín o. Ọmọ Yorùbá, shine your eyes o. A tún máa pàdé lọ́la lágbára Ọlọ́run, lógo Ọlọ́run. Ọlọ́run ọba kò ní jẹ́ kójú kó tì wá o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó yá, ẹ máa kọ́ ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Ó yá, máa kọ tiẹ̀, máa kọ tiẹ̀, máa kọ tiẹ̀. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá. Máa kọ́, máa kọ́.